Otasansan rédíò and TV.
Láti ìgbà tí iléeṣẹ́ ìròyìn BBC tí wọ́n ti ṣe ìgbéjáde fídíò kan tó tú àṣírí ìkọ̀kọ̀ nípa olùdásílẹ̀ ìjọ Synagogue Church of All Nations tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nílùú Èkó. Látìgbà náà ni ọ̀pọ̀ àwọn ènìyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa fídíò ọ̀hún àti iléeṣẹ́ BBC tó gbé fídíò náà jáde. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń béèrè wípé irú oníròyìn wo ló lè ṣe irú iṣẹ́ ìwádìí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ lára àwọn akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá ayé tí wọ́n ń fojú sí lára láti rí Anas. Ẹ gbọ́, ta wá ní Anas tí àwọn èèyàn tí wọ́n ń fojú sí lára pé ó lè wà nídìí fídíò àṣírí ìkọ̀kọ̀ tí iléeṣẹ́ ìròyìn BBC tí wọ́n gbé jáde nípa olùdásílẹ̀ ìjọ Synagogue Church of All Nations, ìyẹn olóògbé TB Joshua? Ẹ farabalẹ̀ bá sì máa mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín nípa irú èèyàn, irú ẹ̀dá tí Anas jẹ́ gan. Èdùmàrè dá àwọn ẹ̀dá ènìyàn kọ̀ọ̀kan lọ́nà àrà ọ̀tọ̀ pẹ̀lú ẹ̀bùn àtinúdá láti tayọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. A fẹ́ sọ̀rọ̀ nípa ọkùnrin akọ̀ròyìn kan tí ó gbajúmọ̀ lẹ́nu iṣẹ́ ìtọpinpin ọ̀fíntótó ìròyìn tó yàn láàyò. Ọmọ bíbí orílẹ̀-èdè Ghana ní Anas Aremeyaw Anas. Àárín ọdún 1970s ni wọ́n bí i. Ẹ̀yà Bimbala ní àríwá orílẹ̀-èdè Ghana ní Anas ṣe, ṣùgbọ́n bùbá àwọn ọmọ ológun Burma lórílẹ̀-èdè Ghana ní Anas ti ṣe kékeré ń ló ti dàgbà. Lẹ́yìn tí Anas parí ilé ẹ̀kọ́ nílé ìwé kan tí a mọ̀ sí Christian Methodist Senior High School ní ìlú Accra lórílẹ̀-èdè Ghana, ó wọlé sí ilé ẹ̀kọ́ iṣẹ́ ìròyìn lórílẹ̀-èdè Ghana, ìyẹn Ghana Institute of Journalism. Níbẹ̀ ni ó sì ti kàwé gboyè nípa iṣẹ́ ìròyìn. Ọdún 1998 ni Anas darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn Crusading Guide Newspaper lásìkò tí Kweku Baako Jr tó wà ní ipò ayẹ ìròyìn wò tún ròyìn kọ, ìyẹn editor. Lásìkò ìgbà náà ni Anas ló darapọ̀ mọ́ iléeṣẹ́ ìwé ìròyìn Crusading Guide Newspaper. Ọgbọ́n àìlórúkọ, ìyẹn ìlànà ohùn mi lórí òrójú mi, ni Anas máa ń gbà láti fi gbé àwọn iṣẹ́ ìtọpinpin ọ̀fíntótó iṣẹ́ ìwádìí rẹ̀ jáde. Ṣíṣe ìtọpinpin ọ̀fíntótó àwọn ìṣẹ̀lẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn, ìwà ìbàjẹ́, jẹgúdújẹrá láwùjọ orílẹ̀-èdè Ghana àti àwọn ilẹ̀ Áfíríkà míì òun ni Anas ló yàn láàyò gẹ́gẹ́ bí òṣìṣẹ́ akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí. Oríṣiríṣi àbọ̀ ìtọpinpin iṣẹ́ ìwádìí ni Anas ti gbé jáde, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìwádìí méjì kan wà tí ó yẹ ká mẹ́nubà nínú àwọn iṣẹ́ tí Anas tó ti gbé jáde gẹ́gẹ́ bí akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí. Ọ̀kan nínú àwọn iṣẹ́ ìwádìí tí Anas ti gbé jáde ń ló pè ní Ghana in the Eyes of God, Ghana in the Eyes of God. Lọ́dún 2015 ni Anas ṣe iṣẹ́ ìtọpinpin àti ọ̀fíntótó iṣẹ́ ìwádìí lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Ghana. Àbọ̀ iṣẹ́ ìwádìí oníròyìn tí Anas gbé jáde nígbà náà Ló mú kí iṣẹ́ bọ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ kọ̀ọ̀kan nígbà náà. Nínú àtúpalẹ̀, adájọ́ ilé-ẹjọ́ gíga 13 ló fara gbá, adájọ́ ilé-ẹjọ́ kékeré bíi 20, àwọn akọ̀wé ilé-ẹjọ́ àti ògbufọ̀ bíi 19 ní iná ìtọpinpin iṣẹ́ ìwádìí tí Anas ṣe nígbà náà ló ràn nídìí láti ṣe àfihàn ìwà ìbàjẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Ghana. Àbọ̀ iṣẹ́ ìwádìí náà sọ Anas di olókìkí gbajúmọ̀ lẹ́nu iṣẹ́ akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí tó yàn láàyò. Lára àwọn iṣẹ́ tó tún gba òógùn lójú Anas ni èyí tó gbé jáde lọ́jọ́ 6 oṣù karùn-ún ọdún 2018. Ó pe àkọlé àbọ̀ iṣẹ́ ìwádìí oníròyìn tó ṣe nígbà náà ní Number 12, Number 12, nọ́mbà 12. Anas jẹ́ ká mọ̀ wípé ìwà ìbàjẹ́ jẹgúdújẹrá ní nọ́mbà 12, nọ́mbà 12 nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórí pápá orílẹ̀‐èdè Ghana nígbà náà. Àbọ̀ iṣẹ́ ìwádìí tí ó gbé jáde ló ṣe àfihàn ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣẹ, olùdarí àti òṣìṣẹ́ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ghana nígbà náà, èyí tó mú kí ààrẹ orílẹ̀‐èdè Ghana kó tú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Ghana ká nígbà náà. Lára àwọn tí iná iṣẹ́ ìwádìí Anas tí ó ràn nídìí láti rí ààrẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ghana, ìyẹn Ghana Football Association nígbà náà, Kwesi Nyantakyi, tó fi mọ́ àwọn ọdẹ orí pápá láwùjọ àgbáyé, international football referees bíi Kenyan FIFA referee Marwa Range. Lára àwọn tó fara gbá nínú àbọ̀ iṣẹ́ ìwádìí Anas nígbà náà ni akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà, Salisu Yusuf. Iléeṣẹ́ ìròyìn BBC ni ó gbé àbọ̀ ìwádìí ìròyìn náà jáde ṣáájú kí ìdíje FIFA World Cup kó tó bẹ̀rẹ̀ lọ́dún 2018 nígbà náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń fojú kò yẹ ni wọ́n fi ń wo ọ̀nà tí Anas ń gbà ṣe iṣẹ́ ìtọpinpin iṣẹ́ ìwádìí ìròyìn rẹ̀ nípa ìlànà òmìlọ́gbọ́ òrójú mi, undercover journalism. Síbẹ̀, àwọn èèyàn kan gbà wípé kò sí aburú nínú ìlànà tí Anas ń lò láti ṣe iṣẹ́ rẹ̀ níwọ̀n ìgbà tí òfin ilẹ̀ orílẹ̀‐èdè Ghana tó gbà láàyè láti lo ìlànà òmìlọ́gbọ́ òrójú mi. Lára àwọn tí wọ́n gbóríyìn fún Anas láti rí Abdulmalik Kwaku Bako tó jẹ́ ẹ́dítọ̀ fún ìwé ìròyìn Crusading Guide newspaper lórílẹ̀‐èdè Ghana. Àtòrí Jerry John Rawlings, John Atta. Bákan náà la rí Kofi Annan tóun náà ti jẹ́ akọ̀wé àjọ ìṣọ̀kan àgbáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Oríṣiríṣiì àjọ àti iléeṣẹ́ lábẹ́lé àti lágbàláyé ló ti fún Anas ní àmì ẹ̀yẹ lóríṣiríṣiì. Nínú àkọsílẹ̀, ó ti lé ní 50 àmì ẹ̀yẹ tí Anas tó ti gbà gẹ́gẹ́ bí akọ̀ròyìn oníṣẹ̀wádìí tó yàn láàyò láti bíi ọdún 26, 26 years tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Pẹ̀lú àtúpalẹ̀ tí a mú wá nípa akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí ọmọ orílẹ̀‐èdè Ghana yìí, Anas, ó lè jẹ́ àwọn iṣẹ́ takuntakun, iṣẹ́ alágbára tí Anas ti ṣe sẹ́yìn ló jẹ́ kí àwọn èèyàn máa rò pé òun ló wà nídìí iṣẹ́ ìwádìí ìkọ̀kọ̀ nípa TB Joshua Tí iléeṣẹ́ ìròyìn BBC gbé jáde láìpẹ́ yìí. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá níkànnì yìí, kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí eléyìí tí a mú wá yìí? Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Kí lẹ mọ̀? Kí lẹ gbọ́? Kí làfikún àbí àyọkúrò tẹ́ ẹ fẹ́ jẹ́ ká mọ̀ nípa akọ̀ròyìn oníṣẹ́ ìwádìí tá a mú wá fún yín àti ohun tó ní í ṣe pẹ̀lú fídíò tí iléeṣẹ́ ìròyìn BBC tó gbé jáde nípa àṣírí ìkọ̀kọ̀ TB Joshua tó ní ilé ìjọsìn Synagogue Church of All Nations tó wà ní ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì yìí.